Ọ̀rọ̀ epo bẹntiróòlù, ẹgbẹ́ òṣìṣẹ́ làwọn yóò bá Tinubu fa wàhálà. Bí ọ̀rọ̀ táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí bá sọ bá jẹ́ òótọ́, nínú oṣù kẹfà ọdún yìí ni wọ́n sọ pé àwọn máa gbéná wojú ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ìyẹn tó bá gba ọ̀pá àṣẹ tán lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí, bí kò bá ṣe àwọn ohun táwọn ń béèrè fún lọ́wọ́ ìjọba rẹ̀. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ méjèèjì tó wà nílẹ̀ yìí, the Nigerian Labour Congress àti Trade Union Congress, ní kó tóó di pé ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yóò yọ owó ìrànwọ́ lórí owó epo bẹntiróòlù táwọn mẹ̀kúnnù ń jẹ àǹfààní rẹ̀ báyìí, ìjọba rẹ̀ gbọ́dọ̀ ṣàtúnṣe sáwọn iléeṣẹ́ ìfọpo tá a ní lórílẹ̀‐èdè yìí, àti pé wọ́n tún gbọ́dọ̀ fààyè gba kí àwọn aráàlú tó mọ̀ nípa ọ̀rọ̀ fífọ epo máa fọ̀ ọ́ ní kéékèèké lọ́nà ìbílẹ̀, ìyẹn modular refineries. Ẹgbẹ́ náà sọ pé àwọn yóò tako ìgbésẹ̀ ìjọba àpapọ̀ láti yọ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù. Bí wọ́n bá sì fi ṣe bẹ́ẹ̀ pẹ́rẹ́, àwọn yóò kó àwọn òṣìṣẹ́ jọ káàkiri orílẹ̀-èdè yìí láti ṣèwọ́de tako ìgbésẹ̀ ìjọba náà ni. Lórí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù yìí kan náà, mínísítà fún ọ̀rọ̀ ètò ìṣúná lórílẹ̀-èdè yìí, abilékọ Zainab Ahmed, sọ ní tiẹ̀ pé ó ti yẹ káwọn ti yọ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù náà, ṣùgbọ́n nítorí ètò ìdìbò ọdún 2023 tó wáyé àti ìkànìyàn, ìyẹn population census, tí yóò wáyé ló fà á. Bákan náà ni ọ̀kan pàtàkì lára àwọn mínísítà nínú ìjọba ààrẹ Muhammadu Buhari, Ọ̀gbẹ́ni Clement Agba, sọ lẹ́yìn ìpàdé pàtàkì wọn lóṣooṣù èyí tó wáyé lọ́jọ́ 25 oṣù kẹta ọdún yìí pé àwọn kò tí ì fẹnukò lórí ọ̀nà táwọn máa gbé e gbà tí ìpalára yíyọ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù náà kò fi ní pọ̀jù fáwọn aráàlú. Lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù yìí, Ọ̀gbẹ́ni Hakeem Ambali, tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn olóyè ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ yìí, sọ pé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ yóò tako àbá ìjọba àpapọ̀ ilé wa láti yọ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù, àfi tí wọ́n bá ṣe àwọn ohun tó yẹ kí wọ́n ṣe ní kíá, nípa pé kí wọ́n jẹ́ kí gbogbo àwọn iléeṣẹ́ ìfọpo ilé wa máa ṣiṣẹ́ dáadáa, àti pé kí wọ́n tún fààyè gba àwọn iléeṣẹ́ aládàáni kọ̀ọ̀kan tí wọn yóò máa fọ epo rọ̀bì nílẹ̀ wa níbí láàyè. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ìjọba ààrẹ Muhammadu Buhari ti sọ pé òun yóò yọ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù kó tóó di pé òun yóò gbé ìjọba sílẹ̀ lóṣù karùn-ún ọdún yìí. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.